Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kò ní dùn mí tó mọ̀ pé mo love nice lẹ́mìí. Kọ́kọ́ kì mí lójú àwọn èèyàn. Come and sit down.
African person. Dani. S. Dani. Abẹ́ẹ̀kọ́.
Ìyá 1 million ló bí sí ìyá kọ̀ọ̀kan ló lọ ìyá bí 1 million ìyá yàrá.
Ibo ló wà yìí?
Amẹ́ríkà.
Ó dùn, ó dùn, ó dùn, ó dùn, ó ṣe sí. Ẹ ṣáyà lẹ̀. Ẹ ṣáyà lẹ̀ rà. Ẹ wò Adéwálé Àyùbá sọ pé ẹ̀dá ṣé ẹ̀dá rẹ̀ báyìí ti já wa láyà. Ẹ̀yin pé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.